Ẹ káàbọ̀ sórí ètò wa Ọ̀rẹ́ Méjì Yorùbá ní Ṣókí. Orúkọ mi ní Suad.
Orúkọ tèmi dẹ̀ ni Ọlámídé.
Kí ló dé fún wa ń pariwo tó yìí?
Ó dún lẹ́nu, ó dùn sàn, ó yà kẹ̀tẹ́ tí kẹ́pọ̀. Yorùbá ṣókí ṣókí lọ́sàn, ẹ̀wọ̀n ọ̀rẹ́ méjì méjì tó kàn.
Susu, how you doing?
Mo wà dáadáa o, ìwọ ńkọ́?
Jẹ́ kí n tiẹ̀ sọ òyìnbó díẹ̀. I'm good, I'm chilling. So,
Ah, ṣé everything wà alright?
Everything wà dáadáa, dáadáa. Susu,
Okay, well, thank God. Ma.
ṣé o lè believe ẹ̀ pé a ti ṣe oṣù 6?
Oh my God.
Oṣù oṣù
Of consistency, oh my, I'm so proud. I'm so proud.
Every week, oṣù 6.
I am so proud. I'm so proud.
No, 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 no.
Torí mo rántí ọ̀sẹ̀ tá a bẹ̀rẹ̀ sí mo ní pé I'm not sure if we could do every week. But like, oh, inú mi dùn pé a ti wà consistent pẹ̀lú kìíní every lọ́sẹ̀ẹ̀sẹ̀ a máa jókòó, a máa sọ̀rọ̀ nípa nǹkan kan kan.
Lọ́sọ̀ọ̀sẹ̀, lọ́sọ̀ọ̀sẹ̀.
Ṣé mo feel pé Yorùbá mi ti actually improve. Ó wà easier láti wọnú Yorùbá.
Hey! Àfi wọnú Yorùbá. It's okay, it's okay. Màá ṣe látẹ̀wọ́, má worry.
Oh God. Mi ò mọ̀ bóyá tí 2024 bá dé, ó máa flow bí omi ṣá o, àmọ́ mo lè sọ fún yín pẹ̀lú confidence pé ó ti improve gan.
Aflo, aflo, aflo.
Mo gbádùn pé a ní olùkọ́ tó ń kọ́ wa. Mo ń what's look forward. Mo ń look forward sí
Money rate, I guess ìrètí. No, ìrètí is not quite look forward, but I guess look forward.
mo ń
Probably. Mo ń fojú sí, I don't know.
ṣá mo ń fojú sí àwọn other sessions tá a máa ṣe pẹ̀lú olùkọ́. Torí mo gbádùn èyí tá a ṣe ní ọ̀sẹ̀ tó kọjá tá n kà.
Ká ṣe gbẹ̀yìn.
Ẹ̀wọ̀n tá n kà comprehension.
Ah, no, no, no. Nítorí pé o ṣe dáadáa nìyẹn. Ìyẹn, ah, no, no.
No, mi mo bẹ̀rẹ̀ dáadáa, ó dẹ̀ kàn ó ṣubú at the end, ó fall.
No. Àfi oṣù no. Ah, no, session yẹn, ó hàn pé ó hàn pé mi ò lè ka Yorùbá.
It didn't end too well. Oh God, ó le díẹ̀, ó le díẹ̀.
Ah, no, no, no. No, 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 mi ò lè ka Yorùbá.
Oh God. Yeah, but àmọ́ ó máa fún wa ní opportunity láti máa ṣe é sí i, and then a máa get better, a
But dúpẹ́ fọ́lọ́run. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
máa fluent, a máa ṣàn bí omi tá a bá ń kà.
Àmín, àmín, àmín. Àmín ya Rabbi. But yeah, but àwọn subscribers mi làwọn ti ní báyìí.
Oh God. Subscribers, 100 and kìíní kan, 103. Shout out to gbogbo àwọn èèyàn tó ti tẹ subscribe button yẹn.
Ah,
A fẹ́ràn yín gan, ẹ ṣé púpọ̀, ẹ ṣé púpọ̀ tẹ́ ẹ̀ ń wò wá lọ́sẹ̀ẹsẹ̀, ẹ ṣé púpọ̀ tẹ́ ẹ̀ ń gbọ́ wa, ẹ ṣé púpọ̀ tẹ́ ń pín fídíò wa pẹ̀lú gbogbo àwọn ọ̀rẹ́ yín àti àwọn ẹbí yín. Ẹ túbọ̀ máa ṣe o. Àti ẹ̀yin tẹ́ máa ń wo fídíò wa tẹ́ ẹ̀ tí subscribe, ẹ jọ̀ọ́ ẹ subscribe o. Ẹ lè mọ ìtọ́lọ́run lè ṣe o.
It's never too late.
As in, the button is always available.
Àmín. Àmín.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Àtẹ̀yin tẹ́lẹ̀ máa ń comment náà, ẹ ṣé, ẹ ṣé gidi gan, a dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣé. A gbádùn interactions yín pẹ̀lú wa o.
Agbádùn, agbádùn ẹ̀ gan, agbádùn.
Ẹ ṣé gan. Tẹ́ bá ní àwọn kí ni suggestions, tẹ́ bá ní àwọn suggestions tí ẹ fẹ́ ká sọ̀rọ̀ nípa ní àwọn episode, àwọn ètò tó ń bọ̀, ẹ má kíni,
Ẹ jẹ́ ká mọ̀, definitely.
ẹ má wà shy láti sọ fún wa.
Ẹ má bẹ̀rù láti sọ fún wa.
Ẹ má tijú láti sọ fún wa.
Ẹ̀hẹ́, ah, ah, look at that.
Ẹ má bẹ̀rù tijú láti.
Ẹ má ti jẹ́, ah, ah, gbogbo ọ̀rọ̀ ẹ ṣà ń jáde ni ó ń jáde.
Ó kàn flow.
Ó ń jáde. Ó ń jáde.
About please.
But yeah.
Oh, inú mi dùn.
Ní orí ètò tèmi, it's not really much about ètò, but a fẹ́ wo ẹ̀yìn díẹ̀. A fẹ́ ṣe reflection díẹ̀.
Kí ni reflection? Ìpinnu?
Ṣé no, ìpinnu is when you decide to do something, whatever that is, but
No, it's not ìpinnu. So kí ni reflection?
Reflection, I don't know. A ṣáà fẹ́ ṣe reflection
Anyways, mo máa reflect ṣá.
lórí ọ̀sẹ̀ àbí oṣù 6 tó ti lọ. Àti pé kí la fẹ́, bóyá nǹkan tá a bá fẹ́ change àbí bá ṣe fẹ́ kí, the next few months.
Nǹkan tá à ń look forward sí fún
Okay, Susu, màá kọ́kọ́ bi ẹ́ pé kí ni, actually let's start very light.
Kí ni, oh, actually, ṣé o ní episode kankan tí o ti fẹ́ràn jù àti what has been your favorite thing about this?
Mm, wow.
Ooh.
Ìyẹn le díẹ̀ o. Episode tí mo ti fẹ́ràn jù.
Mm,
Actually, mo fẹ́ràn episode, ṣé mo episode tá à ń sọ̀rọ̀ nípa relationship pẹ̀lú ìyá wa àti bá ṣe dàgbà. Mo actually, mo really fẹ́ràn episode yẹn.
mm,
I think in general, mo ń ronú ẹ̀ lánàá.
mm,
Mo fẹ́ràn àwọn episodes tí a ti sọ̀rọ̀ nípa bá ṣe dàgbà. Ìgbà tí mo ń journal ní ọjọ́ kan tó kọjá láìpẹ́, mo realize pé ní àwọn oṣù tó ti kọjá mo ti ń ronú nípa like bí mo ṣe dàgbà sí.
mm,
Mo realize pé torí pé a máa ń sọ̀rọ̀ nípa ẹ̀ ní lórí Ọ̀rẹ́ Méjì náà ni, like it's been, ó ti jẹ́ exercise tó actually tó really dáa, torí a kì í sábà ronú nípa bá ṣe dàgbà, nǹkan tó ṣẹlẹ̀ nígbà tá à ń dàgbà, bá ṣe experience ayé.
mm, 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 mm,
So I think mo ti really enjoy àwọn episodes tá à ń mọ́ra wá sí, tá a dẹ̀ ń sọ̀rọ̀ nípa bí àwọn nǹkan tá a ṣe nígbà tá à ń dàgbà, fún bóyá fún ọdún ni o àbí fún ọjọ́ ìbí ni o.
mm, mm,
Like mo really fẹ́ràn àwọn episodes yẹn.
mm. Okay, yeah, I agree. Èmi náà máa sọ pé àwọn episodes, actually, ìgbà tá a ti bẹ̀rẹ̀ àwọn ètò tá a máa máa bíra wa ní ìbéèrè, mo ti rí gbádùn àwọn ìgbà náà nítorí pé obviously like a ti múra fún ìgbà mélòó kan, ṣùgbọ́n àwọn ìbéèrè yẹn actually surprised me a lot with you.
Mm, mhm, mhm.
I was like, okay, okay. So yeah, mo ti gbádùn yẹn. Mo ti gbádùn yẹn. Yeah, mo ti gbádùn yẹn náà.
Mm.
Mo ti gbádùn yẹn as well. So actually, that's probably like my favorite episode. N tá a ṣe ní ọ̀sẹ̀ tó lọ mélòó kan sẹ́yìn tí à ń sọ̀rọ̀ pa like your greatest fear.
Oh yeah.
Like wọ́n máa ní wọ́n ní stories.
God. God.
Ó ní stories because a lè ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
I have problem, Olúwa.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní because
Oh God.
she's got stories.
Oh, nǹkan ṣẹlẹ̀.
Mo enjoy episode yẹn nígbà tí mo ń wò, mo kàn rẹ́rìn-ín. I was like, wow, this is
Mo really like title episode yẹn, ìṣẹ̀lẹ̀, torí mo rántí mo ń ronú pé nǹkan ń ṣẹlẹ̀.
ìṣẹ̀lẹ̀. Ìṣẹ̀lẹ̀ ni. Ìṣẹ̀lẹ̀ ni. Èmi náà rò mo ní pé kí ni ká pẹ́ bá mo ní pé ìṣẹ̀lẹ̀ ni ìṣẹ̀lẹ̀ because yeah, ó summarize it.
Mm,
Ó summarize it. Okay,
oh God.
I guess the other thing was going to be kí ni, apart from bóyá episode tó ti gbádùn jù, kí ni nǹkan, okay, ó ti sọ yẹn náà, kí ni nǹkan tó enjoy nípa ètò tá a ti ń ṣe?
Mhm.
Actually, kí ni nǹkan tó ti enjoy nípa ètò tá it might be different.
Actually, nípa ètò, mo enjoy pé à ń ṣe lóṣooṣù, lọ́sẹ̀ẹsẹ̀, sorry, like mo really gbádùn consistency yẹn torí nǹkan tí mo ti mọ̀ láti ìgbà tó ti pẹ́ ni pé téèyàn bá tẹra mọ́ṣẹ́, even if like o ò rí èrè ẹ̀ immediately, èrè máa wá ní ọjọ́ kan lọ́jọ́ kan.
Yeah. Mm-hmm. Mm. Mm. Mm.
And mo gbádùn bí àwọn èèyàn ṣe ń sọ pé, ah, kíní yìí jẹ́ kí n fẹ́ máa sọ Yorùbá sí o.
Mm.
Like àwọn ọ̀rẹ́ mi tí wọn ò gbọ́ Yorùbá gan, tí wọ́n tiẹ̀ máa ń sọ Yorùbá, wọ́n máa ń message mi pé, oh, mo like podcast tó ń ṣe o.
Mm. Mm.
Ìgbà kan mo lọ sí event kan tí mi ò mọ anybody àfi ọ̀rẹ́ mi kan àti òun ló dẹ̀ ń ṣe introduction mi, ó dẹ̀ sọ fún gbogbo èèyàn, she does a podcast in Yorùbá.
Mm. Mm.
Mo ní kí ló ń ṣe? But it was really like, it was quite nice to kí n rí pé àwọn èèyàn actually, even àwọn èèyàn tí wọ́n ò sọ Yorùbá, wọ́n ń gbádùn ẹ̀, wọ́n enjoy ẹ̀, wọ́n dẹ̀ ó dẹ̀ mú wọn láti lọ kọ́ àwọn èdè tiwọn náà, like láti preserve èdè tàwọn náà.
Mm. Mm. Mm.
So àwọn nǹkan tí mo ti gbádùn nípa àwọn episodes yìí nìyẹn.
Oh, nice, nice, nice. Yeah, I agree.
Ìwọ ńkọ́?
Èmi náà mo agree pẹ̀lú gbogbo nǹkan tó ti sọ. Yeah, I think for obviously a bẹ̀rẹ̀ kínní yìí tó pé àwa méjèèjì a fẹ́ máa sọ more than even pé a fẹ́ encourage àwọn gan a fẹ́ máa sọ Yorùbá déédéé.
Mhm.
A lè rí pé tá a bá ń pera wa kò kí ń ṣiṣẹ́ nítorí pé èdè Gẹ̀ẹ́sì la máa sọ.
Mhm.
So eléyìí was like a ọ̀nà tí a fi lè máa intentionally máa sọ Yorùbá.
Mhm.
So mo gbádùn pé a ti ń ṣe like eléyìí tí ó ti keep wa consistent pẹ̀lú bá ṣe ń sọ Yorùbá.
Mhm. Mhm. Mhm.
Ṣùgbọ́n bó ṣe sọ náà, báwọn èèyàn bá ṣe like nǹkan táwọn èèyàn bá ní pé ah, mo gbádùn ètò yẹn àbí mo kọ́ eléyìí, mo kọ́ yẹn, ó máa ń múnú mi dùn because I don't know, ó kàn ṣáà múnú mi dùn pé okay, a ṣe lásán, à ń ṣe fúnra wa, ṣùgbọ́n àwọn èèyàn náà ń wọ́n benefit, wọ́n jèrè láti ẹ̀, so ìyẹn náà máa ń múnú mi dùn.
Mhm. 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 Yeah. Àwọn èèyàn jèrè. Mhm. Mhm.
Um, But I think even for us, apart from that, so I think obviously a ní ọjọ́ tí a máa ń ṣe recording. So ọ̀rẹ́ wa náà ti sort of ní consistency pé okay o, lọ́sọ̀ọ̀sẹ̀ a gbọ́dọ̀ sọ̀rọ̀.
Yeah, it's been strengthened.
Yeah, so ìyẹn náà mo ti quite like yẹn because even àwọn ọ̀sẹ̀ tí a bá record gan, a sì máa rojọ́ nípa ayé wa àti bí gbogbo nǹkan àti bí gbogbo nǹkan ṣe ń lọ.
Nípa ọ̀sẹ̀ àti
So mo ti gbádùn yẹn náà.
Oh.
Àti I guess bóyá àwọn èèyàn I was just gonna mo ṣẹ̀ṣẹ̀ mọ́ ọ̀rọ̀ yẹn jáde, nǹkan tó bá sọ gẹ́lẹ́ gan nìyẹn pé àwọn conversations tí mi ò necessarily ní pẹ̀lú àwọn àlejò wa ó ti jẹ́ ká nírú àwọn
Àti gbádùn àwọn guests àti pé àwọn èèyàn àti pé. Yeah, òótọ́ ni, òótọ́ ni.
conversations yẹn. So yeah, it's been fun. It's been fun.
Kí ni nǹkan tó fẹ́ ṣe yàtọ̀ ní àwọn ọ̀sẹ̀ 6 tó ń bọ̀ yìí?
Hey! Ọ̀sẹ̀ mẹ́fà. Ọ̀sẹ̀ máa fi oṣù mẹ́fà. The next 6 months.
Ọ̀sẹ̀, oṣù 6. Mm.
Nǹkan tí ó bá mi nínú jẹ́ díẹ̀ tí a pinnu sí ni translating, nítorí pé ó di nǹkan tó pọ̀ fún wa.
Oh, God.
Like translating òkè ó di nǹkan tó pọ̀ fún wa, a dẹ̀ fẹ́ kí ó bà wá nínú jẹ́ pẹ̀lú nǹkan tá à ń ṣe, a dẹ̀ obviously la ṣe stop ẹ̀ ká lè ṣe bẹ̀rẹ̀ sí máa a ṣe dáadáa lè ṣe ń record àwọn ètò. Ṣùgbọ́n ní bóyá this second half of the year, máa fẹ́ ká tún wá bí a ṣe lè bá a ṣe lè tún gbé yẹn padà wọ sínú àwọn ètò wa.
More intentional about it.
Nítorí pé mo rántí ìgbà kan tí ọ̀rẹ́ mi kan kọ nǹkan lórí Instagram pé, "Oh, why are there no subtitles?" Ìgbà tí ọba rẹ́rìn-ín, ọba rẹ́rìn-ín, ṣùgbọ́n mo wish pé ó yé mi.
Oh,
Actually, she put
oh,
"justice for ọmọ ìná" or something like that. Nítorí pé ọmọ Igbo ni.
oh, bless.
So, yeah. So,
Oh,
a ṣiṣẹ́ lórí ẹ̀, but a ti ṣiṣẹ́ lórí ẹ̀.
yeah, nǹkan, okay.
Yeah. So, yeah.
Nǹkan tí mo fẹ́ change ní nǹkan méjì, subtitling as well, torí mo mọ̀ pé àwọn míì wà tí wọ́n gbọ́ Yorùbá but ó wà helpful fún wọn kán ka subtitle torí máa add meaning sí ọ̀rọ̀ náà fún wọn.
Yeah.
And mo máa wish kí mo ń fi sínú, tí wọ́n máa ní ká fi nǹkan sínú universe, right? Mo máa wish ká ní social media, kí ló ń pè, intern, manager, something something, ah, sanwó volunteer ni. Àmọ́ mo máa wish ká ní torí pé ìgbà tí mo ní àsìkò, nǹkan ti pọ̀ lórí abọ́ mi. Àmọ́ ìgbà tí mo lásìkò, mo fẹ́ràn ìgbà tí mo máa ń ṣe àwọn post yẹn fún like ọ̀rọ̀ ètò òní, àwọn ọ̀rọ̀ ètò yẹn àti àwọn orúkọ oṣù inú ọdún, orúkọ ọjọ́ nínú ọ̀sẹ̀. Like mo fẹ́ràn àwọn kìíní tí mo máa ń ṣe nígbà yẹn. To be honest, bóyá kò ń ṣe pé mo need social media manager, bóyá mo kàn need láti kí ni dínkù àwọn nǹkan tó wà lórí abọ́ mi ni so that mo lè create time fún ìyẹn at the very least. Àmọ́ mo fẹ́ máa ṣe yẹn sí, mi kàn fẹ́ máa fi àwọn videos wa nìkan lórí Instagram mọ́. And bóyá mi nǹkan tí mo máa fẹ́ràn náà ni kí a ká ṣe àwọn partnerships pẹ̀lú àwọn èèyàn so that a lè get a lè jẹ́ kí àwọn other people tí a lè reach nínú circle wa kọ́ mọ̀ nípa ètò wa náà.
Ooh. Nípa wa.
Nǹkan tí mo máa
Actually, mo fẹ́ ká tiẹ̀ ṣe bóyá tá a bá tún fi ètò míì sórí, tá a bá fi clip míì sórí Instagram, a lè ṣe like a sponsored kind of post or something. But I don't know.
Oh, ìyẹn náà máa dá, ìyẹn náà máa dá.
So that at least a lè, yeah, a lè cast our net wide.
Cast our net. A lè sọ̀rọ̀ nípa yẹn nípa tí eléyìí bá tá bá ti parí recording wa, a lè sọ̀rọ̀ nípa yẹn ní strategy meeting.
But yeah, Strategy. But yeah,
Ah, but àwọn nǹkan tí mo fẹ́ change, tí mo fẹ́ yípo àbí yípadà nìyẹn.
Yes, àwọn I would say àwọn kinní tó wá sí top of my list náà nìyẹn. But nípa part of this reflection, mo fẹ́ fún èèyàn kan ní shout out because ẹni yìí consistently, consistently, consistently,
Mo ti mọ ẹni tó máa sọ. Oh God, the top of the top of fans.
consistently, consistently, a send mi ní fídíò ní ọ̀sọ̀ọ̀sẹ̀.
Oh my God.
Ọlámídé, jọ̀ọ́, kí ló ń ṣe náà? Ọlámídé, kí lẹ sọ yìí? Ọlámídé, ẹ sọ báyìí. Ọlámídé, màámi sọ báyìí. Ẹ̀gbọ́n mi sọ báyìí. No, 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 no.
Oh, wow.
A big, big, big shout out to da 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 drum roll. Látàní bẹ́ẹ̀ náà. Da, da, Olúwagbébè mi.
Olúwa gbẹ́bẹ̀ mi. Ah!
Oh, no, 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 no.
Oh my God. Loyal fan. Tó bá ní loyal, loyal to the core.
Oh, Loyal fan. Ó ṣé ọ̀rẹ́.
Loyal to the core.
If anything, ó ń gan.
Àní,
So sorry, sọ.
àsọ, mo fẹ́ ní pé àní pẹ́ gbé loyal fan wá sórí ètò wa, a fẹ́ bá sọ̀rọ̀ kí gbogbo èèyàn meet ẹ.
Sórí ètò wa, a fẹ́ bá a sọ̀rọ̀ gan-an ni gidi because ẹ̀kọ́ mi tẹ̀.
Hmm.
Because nígbà míì gan tí tó bá ti rẹ̀ mí láti ẹ̀dín máa kọ́, ah, bẹ́ẹ̀ mi á message mi pé, "Ah, Ọlámídé, kí ló ṣẹlẹ̀?"
Ọlámídé, ṣé o rántí ìgbà tí a máa ń ṣe short videos tá a ṣe long yẹn? Oh my God.
Eh. Yeah, ah, mi ò lè mi ò lè wait padà.
Òun ló wà heartbroken jù.
But no, so, Babs, kisses to you. Kisses, more kisses. Eh? Mwah, mwah, mwah. Yeah. Anyway, a máa fi reflection yẹn síbí báyìí, a sì máa ṣe obviously, láàárín àwọn méjèèjì a sì máa ṣe strategy.
Oh God.
But ẹ ṣé púpọ̀ tí ẹ ti gbọ́ wa fún oṣù 6 tó ti lọ, a dúpẹ́ gidi gan.
Mm-hmm. Mm-hmm. A dúpẹ́ o.
And yeah, and we don't take support for granted rárá rárá because ẹ wò ẹ definitely ẹ continue láti máa wò ó, láti máa bá wa pín pẹ̀lú àwọn
At all, at all, at all. Ẹ ṣé o tẹ́ ń pín káàkiri, a dúpẹ́ o. Àbí o, láti máa share. Mm-hmm, mm-hmm.
pẹ̀lú àwọn ẹbí yín, ará yín, ìdílé yín, gbogbo wọn bẹ́ẹ̀.
Àwọn ibi iṣẹ́ yín. Mm-hmm.
Ẹ bá wa
Ṣe Netflix party àbí YouTube party kí wá play ọ̀rẹ́ méjì sórí YouTube. Ah, it'd be so nice.
Ẹ bá wa pín káàkiri. Wow.
Polongo ẹ̀, polongo ẹ̀.
From everywhere. But yeah, ẹ má gbàgbé láti sọ Yorùbá ní ṣókí. Ìpàdé wa bí oyin.
Ìpàdé wa bí oyin láyọ̀
Yeah.